Àní torótoró lejò ń rìn, àkúfọ́ ìgò ló máa ń dúró tìkanra tìkanra. Ẹ tún kú dédé àkókò yìí ò ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá tó fẹ́ dé nínú ọ̀sẹ̀ yìí. Ìtàn ọmọge omi tá ń bá bọ̀, àátúmọ̀ nítẹ̀síwájú lọ́jọ́ tèní.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Mo lo àkókò yìí, mo fi kí gbogbo ohun ìfẹ́sọmídàfọ̀nsà káàkiri orílẹ̀-èdè adúláwọ̀, gbogbo ẹ̀yin ohun ìfẹ́sọmídàfọ̀nsà nílẹ̀ Europe, gbogbo ẹ̀yin ohun ìfẹ́sọmídàfọ̀nsà nílẹ̀ Asia. Mo kí gbogbo ohun ìfẹ́sọmídàfọ̀nsà káàkiri àgbáyé. Ẹ ṣeun, ẹ kú àdúró tì mí. Ọba mi àláwùrábí kò nípa náà fẹ́. Àní ǹjẹ́ Ṣakira lọ kẹ́rù rẹ̀ nílé Túnjí àbí kò lọ kó? Ọ̀dà náà, ìgbà tó délé Túnjí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí Omítòkubọ̀ nílé ìwòsàn? Ibi tá a dẹnu dúró sí ní ìjẹrin rèé. Àátúmọ̀ nítẹ̀síwájú lọ́jọ́ tèní.
Tàbá ń bá ní rìnrìn, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Àní ní ọjọ́ yìí, Túnjí ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Taofíkì sì ń dá Túnjí lóhùn ìpè. Ṣòtàn, mi ò sọ fún ẹ nígbà náà pé ọmọ yẹn kì í ṣọmọ tó lè fẹ́. Mi ò sọ fún ẹ nígbà yẹn pé ọmọ yẹn kò tọ́ sí ẹ. Ojú ẹ ti wá já báyìí, orí ọ̀kẹ́rẹ́ kòkó la wò. Bá a wí fọmọ ẹni a gbọ́. Táyọ̀ fi kún ọ̀rọ̀ Taofíkì pé látìgbà tí Ṣakira ti wọ ìpele kẹrin níléèwé rẹ̀, tí ìmúra rẹ̀ sì ti bẹ̀rẹ̀ sí ní yàtọ̀, ni àwọn ti mọ̀ pé adùn ò ní gbẹ̀yìn ìbáṣepọ̀ wọn. Gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí ni Túnjí ń tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ tó sì ń gbé e sétí lẹ́ẹ̀mẹ́wàá, ṣùgbọ́n ó dàbí ń pé nọ́mbà tí Túnjí ń pè kò lọ. Taofíkì jágbe mọ́, ó ní, má sọ fún mi pé nọ́mbà ẹranko yẹn ló tún ń pè látẹ̀ẹ̀kan o. Túnjí dáhùn pé nígbà tí mi ò ya wèrè, mi ṣe máa wá pe nọ́mbà Ṣakira. Ọ̀dà náà, nọ́mbà ta ni Túnjí ń pè tí kò lọ látẹ̀ẹ̀kan? Mò ń bọ̀ kí n mú mi díẹ̀ náà. Nọ́mbà Omítòkunbọ̀ ní Túnjí ń pè látẹ̀ẹ̀kan tí kò lọ. Ìrònú ohun tó lè máa ṣẹlẹ̀ sí Tòkunbọ̀ ní Túnjí ń rò. Nítorí ọjọ́ tó lọ sọ ohun tó ṣẹlẹ̀ fún ẹ̀gbọ́n Ṣakira, ìyẹn ní àdúgbò Omítòkunbọ̀. Túnjí fi ẹsẹ̀ kan yálé Tòkunbọ̀, ṣùgbọ́n kò bá Tòkunbọ̀ nílé rárá. Ó sì ti ń pe Tòkunbọ̀ láti bí ọjọ́ mélòó kan tí nọ́mbà Tòkunbọ̀ ò lọ. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí lọ, Ṣakira àti Adéṣẹwà kàn sílẹ̀kùn ni, wọ́n sì yan wọlé. Ìyàlẹ́nu ni fún Túnjí àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ bí wọ́n ṣe rí Ṣakira àti Adéṣẹwà tí wọ́n yan wọlé. Adéṣẹwà ní ẹ̀ ló yín o. Táyọ̀ sì dáhùn ìpè. Ṣakira, má rò wípé Túnjí sì máa dáríjì ẹ́ láyéláyé, má wulẹ̀ bẹ̀bẹ̀ kan. Ṣẹwà àti Ṣakira sì bú sẹ́rìn. Ṣakira yan lọ níwájú Túnjí, bẹ́ẹ̀ ló yan bọ̀. Ó ní, àbí o rò yín pé mo wá bẹ̀ ẹ́ nì? Àwa ò kì í bẹ̀bẹ̀ nílé wa. Mo wá kó ẹrù mi tó wà nílé rẹ nì, kó o má lọ fi sàsí mi. Ẹ wọ ọmọ lẹ́lẹ́ tí Túnjí sọ de èèyàn, ẹ wọ ọmọ aláìmoore obìnrin. Kí ni ó gbẹ̀yìn ayé Ṣakira báyìí? Ọ̀dà náà, ẹ jẹ́ ń tẹ̀síwájú.
Ìka ẹlẹ́mọ̀ mo rí ń rò, ó ṣojú mi gbére. Ó sọ ní ìdàdí tí ó lè sọ nìyàn lódì.
Pẹ̀lú ohun tí Ṣakira sọ yìí, ìyàlẹ́nu ló jẹ́ fún Túnjí. Túnjí dìde, ó ní, Ṣakira, kí èmi má lọ sàsí ẹ̀. Ṣakira ní bẹ́ẹ̀ ni, ìborí kò jẹ́ ká mọ̀ ìyá àjẹ́ pé àwọn òbí rẹ̀ jẹ́ Aláàjà àtàlájà kò ní kí wọ́n má ṣoògùn kà. Inú bí Taofíkì níbi tó jókòó sí, ó pakuru mọ́ Ṣakira láti fọ́ ọ létí, ṣùgbọ́n níṣe ni Túnjí sáré gbá ọwọ́ Taofíkì mú. Adéṣẹwà tapẹ̀rẹ̀ síwájú Taofíkì, ó ní, tó o bá dán wò, wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ̀. Túnjí ní, Táyọ̀, Taofík, ẹ ní sùúrù, ṣèbí ẹrù ni wọ́n wá kó, ẹ jẹ́ kí wọ́n lọ kó, ayé ò lè tó yẹn nà ó.
Túnjí ní, Ṣakira, má bínú, ilé nílé rẹ̀, lọ kó ohun tó wá kó. Túnjí sì jókòó, ó tún tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀. Ṣakira mọ́jú sí i, ó sì fa Ṣaléwá, wọ́n wọnú yàrá lọ láti lọ kó ẹrù yìí.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, àá orí mi ò má burú o.
Ara Táyọ̀ ọ̀rẹ́ Túnjí ò lé ńlẹ̀ mọ́. Ó ní, Túnjí, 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 kí ló dé tó ń ṣe báyìí? Lọ́mọ tó yẹ ká dá sẹ̀ríà fún, ká nà án bí ẹni lu bẹ̀m̀bẹ́, kó lè mọ̀ pé igi mú jìnnà sórí. Túnjí dáhùn ó ní, tí a bá nà wọ́n tán nísìn, kí la máa fi yàtọ̀ sí wọn? Ọmọdé ló ń ṣe wọ́n, ẹ̀yin ẹ máa wòran, ohun tí wọ́n ń tà fẹ́ẹ̀ tán. Hey, ó dá mi lójú pé àwọn kan mọ̀ sọ pé dìdìrín ni Túnjí, ṣùgbọ́n tìmúyẹ́mú tímú fi ń ṣomi. Ìyàlẹ́nu ló jẹ́ fún Táyọ̀ àti Tàòfíìkì fún èsì tí Túnjí fún wọn yìí.
Ẹni bá mọ̀ kó wí òróró láyé, ayé yìí tójú sú ni.
Kí àwọn Ṣakira tó jáde nínú yàrá, Túnjí sí àwọn ọ̀rẹ́ rẹ̀ jáde láti mọ lọ sílé. Lẹ́yìn náà Ṣakira àti Adéṣẹwà wọ́n kó ẹrù jáde. Lẹ́yìn tí Ṣakira àti Adéṣẹwà kẹ́rù jáde, kí ló tún ṣẹlẹ̀? Ẹ jẹ́ ń tẹ̀síwájú fẹ̀yìn ara lé.
Kí gbọ́dọ̀ gún wa kẹ̀tẹ́ fàyà, Elédùà yọ mí nínú ewu.
Àní lẹ́yìn tí àwọn ọ̀rẹ́ Túnjí lọ tán, tí Ṣakira náà sì kangara rẹ̀ lọ tán, Túnjí tún pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Tòkunbọ̀ títí, ṣùgbọ́n bákan náà ni nọ́mbà Tòkunbọ̀ ò lọ. Túnjí wá rántí ń pé òun gba nọ́mbà Títílayọ̀ ọ̀rẹ́ Tòkunbọ̀ ní ọjọ́ tóun pàdé rẹ̀ lọ́dọ̀ Tòkunbọ̀. Lẹ́ẹ̀kan náà ni Túnjí sáré yẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ wò láti wo nọ́mbà Títílayọ̀ yìí. Bó ṣe rí nọ́mbà Títílayọ̀, ó tẹ̀ ẹ́, ó sì gbé e sétí. Ìdùnnú ló jẹ́ fún Túnjí bí nọ́mbà Títílayọ̀ ṣe ń lọ graun-graun. Lẹ́ẹ̀kan náà ni Túnjí ní, "Ẹ̀ló Títí, báwo ni?" Títí dáhùn ó ní, "Yes, ta nìyẹn o?" Túnjí dáhùn ó ní, "Èmi TJ ni o." Títílayọ̀ ní, "Ha, TJ, báwo ni?" Túnjí ní, "Mo wà pa. Jọ̀ọ́, ó ti tó bí ọjọ́ 3 kan tí mo ti ń pe Kíkẹ́ tí nọ́mbà rẹ̀ ò lọ. Mo dẹ̀ ti wá a lọ sílé, mi ò bá a. Mi ò mọ̀ bóyá o ní àìdíà nǹkan tó ń ṣẹlẹ̀." Títí ní, "Kò sí wàhálà kankan, ó kàn tẹ́ Kíkẹ́ díẹ̀ ni." Túnjí ní, "Sick, kí ló ṣe é?" Títílayọ̀ ní, "Kì í ṣe ohun tó lágbára púpọ̀." Túnjí ní, "Ibo ló wà wà báyìí?" Títílayọ̀ ní, "Hospital ló wà." Túnjí dáhùn ìpè, "Hospital ló dẹ̀ sọ pé ohun tí ń ṣe ò lágbára. Hospital ló wà báyìí?" Títílayọ̀ ní, "Kára ó lè clinic ni." Túnjí ní, "Níbo nìyẹn wà o?" Títílayọ̀ ní, "Ó wà ní oríta tó wà ká tó dé ọjà Ayédáadé yẹn." Túnjí ní, "Ókè, ókè, ókè, mo ti mọ bẹ̀, màá débẹ̀ láìpẹ́." Túnjí pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó wọ̀ yàrá lọ, ó lọ mú kọ́kọ́rọ́ mọ́tò, ó sì gba ilé ìwòsàn yìí lọ. Ẹ̀yin ará alẹ́ tẹ́ wà létí gbọ́, ibi tá a ti fẹ́ so pọ̀ pẹ̀lú ilé ìwòsàn tí omi Tòkunbọ̀ wà rèé o. Nígbà tí Túnjí dé ilé ìwòsàn tí Tòkunbọ̀ wà yìí, kí ló ṣẹlẹ̀? Ó yá, ẹ bá mi so pọ̀.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Àní bí Túnjí ṣe gbé mọ́tò, kò lo 30 ìṣẹ́jú, ìyẹn 30 minutes, tó fi délé ìwòsàn yìí. Bó ṣe sọ̀kalẹ̀ nínú ọkọ̀ ló pe Títílayọ̀, ó sọ fún un pé òun ti wà nínú ọgbà ilé ìwòsàn yìí. Títílayọ̀ sọ nọ́mbà yàrá tí Tòkunbọ̀ wà fún un. Bí Túnjí ṣe wọ yàrá yìí, ọ̀dọ̀ Tòkunbọ̀ ló lọ tààràtà lórí ibùsùn tí Tòkunbọ̀ sùn sí. Ó ní, "Kíkẹ́, kí ló ń ṣe ẹ́? Àtìgbà wo ló ti wà níbí? Kí ló dé tó o pè mí sọ fún mi?" Títílayọ̀ àti Báńkẹ́ àbúrò ìyá Tòkunbọ̀ ń wojú ara wọn. Lẹ́ẹ̀kan náà ní Títílayọ̀ ní, "Àhàhà, ọ̀gbẹ́ni TJ, kò tiẹ̀ yẹ kẹ́ ẹ kí àwa tẹ́ ẹ bá níbí rárá. Ṣé bẹ́ẹ̀ náà la kéré mọ́ nílẹ̀ ni?" Túnjí kọjú sí Títílayọ̀, ó ní, "Má bínú jàre, bí mo ṣe bá Kíkẹ́ yìí ló bà mí lẹ́rù.
Ó sì kọjú sí Báńkẹ́ àbúrò ìyá Tòkunbọ̀ yín pé, àǹtí, ẹ kú ìjókòó, ẹ kú ìtọ́jú mà. Báńkẹ́ béèrè kẹ́lẹ́kẹ́lẹ́ lọ́wọ́ Títílayọ̀ yín pé, ta ni Túnjí jẹ́? Títílayọ̀ sì sọ fún Báńkẹ́ yín pé ọ̀rẹ́ àwọn táwọn jọ lọ léèwé gíga ni. Báńkẹ́ ní òkè. Ó wá sọ fún Túnjí pé báwo ni? Túnjí ní adúpẹ́ mà. Báńkẹ́ ní òṣè òkú àbẹ̀wò, jókòó kí Tòkunbọ̀ fi lajú. Ó ti sùn tipẹ́ díẹ̀ ṣùgbọ́n kò ní pẹ́ lajú. Túnjí jókòó sẹ́gbẹ̀ẹ́ Tòkunbọ̀, ó sì béèrè ohun tó sọ Tòkunbọ̀ di èrò léèwòsàn. Ṣùgbọ́n Títílayọ̀ ọ̀rẹ́ Tòkunbọ̀ kò wulẹ̀ gbé nǹkan pamọ́ rárá. Ó ṣàlàyé ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́ fún Túnjí. Túnjí ní ó ga o, Ọlọ́run sáà dá àwọn ọkùnrin kan lẹ́ranko ṣá. Ẹjọ́ tí wọ́n rò ló jí Tòkunbọ̀ lójú oorun. Bí Tòkunbọ̀ ṣe lajú, ó yán hó, ẹnu yà á bó ṣe rí Túnjí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ẹni bá mọ̀ kó wí òróró láyé, ayé yìí tójú sú mi.
Tòkunbọ̀ ní, Túnjí, báwo ló ṣe mọ̀? Báńkẹ́ àbúrò ìyá rẹ̀ ní, Tòkunbọ̀, farabalẹ̀, báwo ni nísìn, ṣó ti yàtọ̀? Tòkunbọ̀ ní, adúpẹ́ àǹtí mi, ẹ lọ rí dókítà kó jẹ́ ká mọ lọ lẹ́jọ́. Báńkẹ́ sọ fún Tòkunbọ̀ yín pé dókítà ti jáde, ó sì bẹ̀ Tòkunbọ̀ yín pé kó ṣe sùúrù kí dókítà fi padà dé. Títílayọ̀ ní kí Báńkẹ́ jẹ́ kí àwọn lọ gbatẹ́gùn níta nítorí ooru mú òun. Ìgbésẹ̀ tán gbé yìí, ó yẹ kó ti yé ẹ̀yin tẹ́ wà létí ìgbọ́ yín pé wọ́n fún Túnjí àti Tòkunbọ̀ láàyè, torí ẹ ti mọ̀ yín pé bí ojú ọkọ bá ti kan ojú ìyàwó, kí alárinà kó yá yẹra ni.
Ìgbọ́dọ̀ gún wa kẹ̀tẹ́ fàyà, Elédùà yọ mí nínú ewu.
Báńkẹ́ àti Títílayọ̀ sì jáde síta. Ó wá kù Túnjí àti Tòkunbọ̀ nìkan nínú yàrá yìí. Túnjí ní, pẹ̀lẹ́ díà, báwo wá ní báyìí? Tòkunbọ̀ dáhùn ó ní, adúpẹ́, mo ti wà òkè. Túnjí ní, ó ga o, ṣé ọ̀rọ̀ ọkùnrin ló wá sọ ẹ́ di èrò ilé ìwòsàn báyìí? Tòkunbọ̀ ní, Túnjí, ṣé kò tó torí ni? Túnjí dáhùn ó ní, ó tó bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ìwọ ló máa ń kì mí láyà lórí ọ̀rọ̀ Ṣákìrà nígbà yẹn. Tí o bá wọ́n gbọ́ ohun tí Ṣákìrà ṣe fún mi ní ìsìn ńkọ́? Tòkunbọ̀ ní, kí ni Ṣákìrà tún ṣe fún ẹ? Kí ló tún ṣẹlẹ̀? Túnjí ní kó jẹ́ kí àwọn délé ná kí òun tó ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún un. Orí ọ̀rọ̀ yìí ni wọ́n wà tí dókítà fi dé. Bí dókítà ṣe dé, wọ́n yọ̀ǹda Tòkunbọ̀ wípé kí wọ́n mọ̀ lọ sílé. Gbogbo wọn sì gba ilé Báńkẹ́ lọ, torí Báńkẹ́ kọ̀ jálẹ̀ yín pé Tòkunbọ̀ kó má lọlé rẹ̀ lóhùn nìkan, kó mọ wá gbé ọ̀dọ̀ tòun kóun bá lè mọ mójútó títí tí ara rẹ̀ yóò fi balẹ̀, tí yóò sì fi gbé ọ̀rọ̀ Lánre kúrò lọ́kàn rẹ̀.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ́ bínú ó sùn lẹ́lẹ̀.
Àní kò pẹ́ díẹ̀ tí Tòkunbọ̀ fi gbé ọ̀rọ̀ Lánre kúrò lọ́kàn, torí Ọlọ́run ti fi Túnjí rọ́pò rẹ̀ fún un. Ẹ̀yin náà ti mọ̀ pé ẹni tíyàwó kọ̀ sílẹ̀ ló pàdé ẹni tí ọkọ jájù sílẹ̀. Túnjí tí ìyàwó kọ̀ sílẹ̀ ló pàdé Tòkunbọ̀ tí ọkọ jájù sílẹ̀. Túnjí kò jẹ́ kí Tòkunbọ̀ rí ti Lánre rò rárá, torí ìpè Túnjí àti àtẹ̀jíṣẹ́ Túnjí ló ń jí Tòkunbọ̀ lójú oorun ní gbogbo ìgbà. Bí Túnjí bá ti ń tibi iṣẹ́ bọ̀, yóò yà, yóò sì wo Tòkunbọ̀, yóò sì ra àwọn nǹkan ìpápánu lóríṣiríṣi dání. Ọjọ́ tí kò bá rántí ra àwọn nǹkan ìpápánu yìí, yóò sì gbé Tòkunbọ̀ jáde lọ ilé ìgbafẹ́ tó bá wù ú láti lọ ṣe fàájì.
Àgbànigbà mi èèmọ̀ rẹ̀, orí mi ò má burú.
Gbogbo ìgbà tí Tòkunbọ̀ lò nílé Báńkẹ́ àbúrò ìyá rẹ̀, Báńkẹ́ ń wòye. Ó ní láti jẹ́ pé Túnjí ti nífẹ̀ẹ́ Tòkunbọ̀ gan, ṣùgbọ́n kò lè sọ pàtó bóyá Tòkunbọ̀ náà nífẹ̀ẹ́ Túnjí bẹ́ẹ̀. Tòkunbọ̀ gan ti ń fura yín pé ìṣesí Túnjí sí òun ó ti kúrò lọ́rẹ̀ẹ́ lásán, ó ti dàbí pé Túnjí ti ń yófẹ̀ẹ́ pẹ̀lú òun. Tòkunbọ̀ ń fi rírí ṣaláìrí, ó ń ṣe bíi pé kò mọ ohun tó ń ṣẹlẹ̀. Kì kúkú ṣe ń pé Tòkunbọ̀ náà kò nífẹ̀ẹ́ Túnjí, torí àtìgbà tí wọ́n jọ wà níléèwé.
Ni Tòkunbọ̀ náà ti ń yóò fẹ́ Túnjí, ṣùgbọ́n ìṣe ni Tòkunbọ̀ ń fi ìfẹ́ yìí pamọ́, torí Túnjí kì í ṣe ẹni tí Tòkunbọ̀ lè fẹ́.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére. Ó sọ ní ìdàdí tí ó lè sọ nìyàn lódì.
Tòkunbọ̀ wá ń sọ sọ́kàn yìí pé Túnjí kì í ṣe ẹni tí mo lè fẹ́, torí kọ́kọ́rọ́ májẹ̀mú mi tí ń fi padà sísàlẹ̀ omi lèmi ń wá báyìí. Kò wá ní wù mí kí n wá pa Túnjí lẹ́kùn ládùúrú ohun tí Ṣákìrà ti ṣe fún un. Bí Tòkunbọ̀ ṣe padà kúrò lọ́dọ̀ Bánkẹ́ tó padà sílé tirẹ̀ náà, Túnjí kò tún dáwọ́ bó ṣe ń ṣe dúró. Bẹ́ẹ̀ náà ni Tòkunbọ̀ gan lára kò dáwọ́ bó ṣe ń ṣe bíi ń pé kò mọ ohun tí Túnjí ń wá dúró. Kò túra lẹ̀ fún Túnjí rárá, bẹ́ẹ̀ ni kò fìfẹ́ hàn sí i. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà ni Tòkunbọ̀ máa ń dáná oúnjẹ ọ̀sán kalẹ̀ fún Túnjí, toró ti mọ̀ yín pé tí Túnjí bá kúrò níbi iṣẹ́ lọ́sàn-án, yóò ya ọ̀dọ̀ tòun. Túnjí gan a sì máa yà jẹun lọ́dọ̀ Tòkunbọ̀ bó bá ti ń ti ibi iṣẹ́ bọ̀. Ọ̀pọ̀ ìgbà ni Tòkunbọ̀ náà sì máa ń lọ sílé Túnjí láti lọ bá Túnjí ṣe iṣẹ́ ilé. Hey, pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí Tòkunbọ̀ ń gbé yìí, ṣé kò ní padà fẹ́ Túnjí báyìí? Ọ̀dà náà tó bá padà fẹ́ Túnjí, ṣé ohun tí ò fẹ́ kó ṣẹlẹ̀ sí Túnjí ṣé kò tún ní padà ṣẹlẹ̀ sí i báyìí? Gẹ́gẹ́ bó ti sọ yín pé kò wu òun kóun pa Túnjí lẹ́kún.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, orí mi ò má burú.
Ṣùgbọ́n ìgbà tó di ọjọ́ ọjọ́ kan, Túnjí àti Tòkunbọ̀ wọ́n lọ ilé ìgbafẹ́ kan láti lọ jẹun. Bí wọ́n ṣe délé ìgbafẹ́ yìí, nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ o. Ẹ gbọ́n ná, kí ló ṣẹlẹ̀ nílé ìgbafẹ́ yìí? Ǹjẹ́ Túnjí padà sọ fún Tòkunbọ̀ yín pé òun nífẹ̀ẹ́ rẹ̀? Ǹjẹ́ Tòkunbọ̀ gan padà sọ fún Túnjí pé òun gbà? Ọ̀dà náà, àwọ̀ àti agbára tí omi Tòkunbọ̀ gbé kọ́ orí igi ọ̀gẹ̀dẹ̀, ǹjọ́ padà lọ gbé e níbẹ̀? Ẹ ti ẹ̀gbọ́n ná, kí ló ṣẹlẹ̀ nílé ìgbafẹ́ yìí ní ọjọ́ tá à ń sọ yìí? Hey, nǹkan bẹ́ẹ̀ ń dún níyàn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹja fìpàdé sí ọ̀túnla lórí àkọ́tún ètò. Ẹ mọ́ gbàgbé, ẹ mọ́ bá wa tẹ láìka, kẹ́ ẹ sì tún mọ́ bá wa pín in kiri. Ẹ sọ fáwọn èèyàn yín kí wọ́n darapọ̀ mọ́ wa lórí YouTube kí wọ́n lè mọ jàǹfààní rẹ̀ ní gbogbo ìgbà tá a bá ti gbé e síbẹ̀. Gbogbo ẹ̀yin ohun ìfẹ́sọmídà fans káàkiri àgbáyé, mo kí yín lẹ́ẹ̀kan sí i pé ẹ kú àdúró tì mí.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Ẹ̀yà àgbè mi ṣetán rèlú ìdáró, bẹ́ẹ̀ lẹ́yà àlùkò mi ṣetán rèlú ìkosùn, lékèlékè mi ṣetán rèlú ìkẹfùn. Mi máa fẹlẹ́ ìṣe lọ́lọ́jọ́ tèní. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá, ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò. Ẹni tó bá ní mọ́bọ̀ òun ní ní débà o. Muhammadu Akowode Baba Akorede tí gbogbo èèyàn ń pè ní ohun ìfẹsọmídà, Sẹ́ríkì ọlọ́pọlọ náà ń bọ̀wọ́ nà Máyégún gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀. Mò ń dágbére lórí ètò, kì í ṣe tikú, kì í ṣe tarùn. Ìpàdé mi àti ó tún dọ̀tun là. Bóyá ẹ bá fẹ́ bá mi ní gbólóhùn àbí ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe fún wa lórí ètò yìí, ẹ pè mí sórí nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó, +229 97 74 76 51. Títí ọ̀tún látà tó máa pàdé, mi ò fi ń sínú ìbànújẹ́ o, mi ò ní dé bá yín nínú ìbànújẹ́. Ó dàbọ̀.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ̀ bínú ó sùn lẹ́lẹ̀, àgbànigbà mi.